Ó ga o, ó tóbi, ó ga, Èdùmàrè ga jù ayé lọ.
Ìgbìmọ̀ ìlọ́run, ìgbìmọ̀ ìláyé, ìgbìmọ̀ ìnísàlẹ̀, ẹ bá mi gbé Jésù ga.
Ìgbìmọ̀ yín lọ́run, ìgbìmọ̀ yín láyé, ìgbìmọ̀ yín nísàlẹ̀, ẹ bá mi gbé Jésù ga.
Ìgbìmọ̀ ìlọ́run, ìgbìmọ̀ ìláyé, ìgbìmọ̀ ìnísàlẹ̀, ẹ bá mi gbé Jésù ga.
Ìgbìmọ̀ yín lọ́run, ìgbìmọ̀ yín láyé, ìgbìmọ̀ yín nísàlẹ̀, ẹ bá mi gbé Jésù ga.
Àjíláyọ̀, àjíláyọ̀, àfògo f'Olúwa. Àjíláyọ̀, bàbá dúpẹ́ o.
Àsùnláyọ̀, àjíláyọ̀, àfògo f'Olúwa. Àjíláyọ̀, bàbá dúpẹ́ o.
Àjíláyọ̀, àjíláyọ̀, àfògo f'Olúwa. Àjíláyọ̀, bàbá dúpẹ́ o.
Àsùnláyọ̀, àjíláyọ̀, àfògo f'Olúwa. Àjíláyọ̀, bàbá dúpẹ́ o.
Aláyé ní Olúwa o, oore rẹ̀ àti iṣẹ́ ìyanu.
Aláyé ní Olúwa o, oore rẹ̀ àti iṣẹ́ ìyanu.
Ẹ̀kọ́ táyé pé lọ, Jèhófà, ẹ̀kọ́ táyé pé lọ. Ẹ̀kọ́ táyé pé lọ, Jèhófà, ẹ̀kọ́ táyé pé lọ. Ẹ lágbára, ẹ tóbi jù, ẹ̀kọ́ táyé pé lọ. Ẹ lágbára, ẹ tóbi jù, ẹ̀kọ́ táyé pé lọ.
Ẹ̀jọ̀ táyé pé yín lọ, Jèhófà, ẹ̀jọ̀ táyé pé yín lọ. Ẹ̀jọ̀ táyé pé yín lọ, Jèhófà, ẹ̀jọ̀ táyé pé yín lọ. Ẹ lágbára, ẹ tóbi jù, ẹ̀jọ̀ táyé pé yín lọ. Ẹ lágbára, ẹ tóbi jù, ẹ̀jọ̀ táyé pé yín lọ.
Ẹ̀kọ́ táyé pé lọ, Jèhófà, ẹ̀kọ́ táyé pé lọ. Ẹ̀kọ́ táyé pé lọ, Jèhófà, ẹ̀kọ́ táyé pé lọ. Ẹ lágbára, ẹ tóbi jù, ẹ̀kọ́ táyé pé lọ. Ẹ lágbára, ẹ tóbi jù, ẹ̀kọ́ táyé pé lọ.
Ẹ̀jọ̀ táyé pé yín lọ, Jèhófà, ẹ̀jọ̀ táyé pé yín lọ. Ẹ̀jọ̀ táyé pé yín lọ, Jèhófà, ẹ̀jọ̀ táyé pé yín lọ. Ẹ lágbára, ẹ tóbi jù, ẹ̀jọ̀ táyé pé yín lọ. Ẹ lágbára, ẹ tóbi jù, ẹ̀jọ̀ táyé pé yín lọ.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá, ayé ò gbà rárá o, ó fọ̀run ṣe
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, ayé ò gbà rárá o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà rárá o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà.
Ó ga o, ó tóbi, ó ga, Èdùmàrè ga ju ayé lọ.
Ó ga o, ó tóbi, ó ga, Èdùmàrè ga ju ayé lọ.
Ó ga o, ó tóbi, ó ga, Èdùmàrè ga ju ayé lọ.
Ó ga, ó ga, ó tóbi, Ó ga o, ó tóbi, ó ga, Èdùmàrè ga ju ayé lọ.
Orí mi tí ó kọ fìlà, ara mi tí ó kọ aṣọ, ẹsẹ̀ mi tí ó kọ bàtà, èmi yóò yọ̀ ọ́ bàbá.
Orí mi tí kò kọ fìlà, ara mi tí kò kọ aṣọ, ẹsẹ̀ mi tí kò kọ bàtà, èmi yóò yìn ọ́ o bàbá.
Orí mi tí ó kọ fìlà, ara mi tí ó kọ aṣọ, ẹsẹ̀ mi tí ó kọ bàtà, èmi yóò yọ̀ ọ́ bàbá.
Orí mi tí kò kọ fìlà, ara mi tí kò kọ aṣọ, ẹsẹ̀ mi tí kò kọ bàtà, èmi yóò yìn ọ́ o bàbá.
Èdùmàrè lọ́run, Èdùmàrè láyé, Èdùmàrè nísàlẹ̀, ẹ bá mi gbé Jésù ga.
Ìgbìmọ̀ yín lọ́run, ìgbìmọ̀ yín láyé, ìgbìmọ̀ yín nísàlẹ̀, ẹ bá mi gbé Jésù ga.
Èdùmàrè lọ́run, Èdùmàrè láyé, Èdùmàrè nísàlẹ̀, ẹ bá mi gbé Jésù ga.
Ìgbìmọ̀ yín lọ́run, ìgbìmọ̀ yín láyé, ìgbìmọ̀ yín nísàlẹ̀, ẹ bá mi gbé Jésù ga. Ní orúkọ Jésù, Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, gba ọpẹ́ àti ìyìn. Àjúbà rẹ, àṣẹ ọ̀nà bàbá, gba ọpẹ́ àti ìyìn. Fún títóbi àti agbára rẹ lórí ayé ẹnì kọ̀ọ̀kan wa, gba ọpẹ́ àti ìyìn. Fún ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ, gba ọpẹ́ àti ìyìn. Olúwa, èyí ni ọjọ́ kẹta ìyìn àti ọpẹ́ wa nínú oṣù ìbẹ̀rẹ̀ oṣù kẹta yìí, aṣọ gbogbo ṣe, gba ọpẹ́ àti ìyìn. Gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run ní ọ̀yà fi dá wa láre. Nítorí pé ọ̀rọ̀ ni pé káwa ká mọ ènìyàn ní ipòkípò tá a bá wà àti nínú ohunkóhun tá a lè mọ̀ là kọjá. Àwa ti dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ o. Ìjì ọjọ́ méjì tó parí oṣù, ọjọ́ kẹta tó parí tó bẹ̀rẹ̀ oṣù, òun la wà nínú rẹ̀ yóò ní orúkọ Jésù Kristi. Ìwọ Ọlọ́run ògo, gba gbogbo ògo, gba gbogbo òyìn nínú ayé nìkọ̀ọ̀kan wa, gba gbogbo ògo, gba gbogbo òyìn. Olúwa, ẹ̀rí rere nìkọ̀ọ̀kan wa, ẹ̀yà kọ́ bẹ̀rẹ̀ láti àkókò yìí lọ. Tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ní gbogbo ọ̀nà tó fi ń jẹ́ Ọlọ́run, ẹ̀rí rere ayé nìkọ̀ọ̀kan wa kọ́ bẹ̀rẹ̀ láti ṣiṣẹ́ lọ. Kí gbogbo ayé ó sì mọ̀ pé ìwọ Ọlọ́run bẹ láàyè, agbára ẹ̀ sì ń bẹ láàyè, ó sì ń ṣòwò ìyanu síbẹ̀, gbogbo ògo sì jẹ́ tirẹ̀. Ìwọ kì í sì gbé ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni, bẹ́ẹ̀ ni ìwọ kì í fìyìn rẹ fèrè gbígbé pẹ̀lú. Ògo ní fún pé ètì rẹ bẹ́ẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Àtẹ̀síwájú nínú Bíbélì wa kan náà, ìyẹn orin Dáfídì 136. A sì tún wà nínú ọpẹ́, èyí ní ọjọ́ kẹta tí í ṣe oṣù kẹta. So láti ọ̀la lọ, a padà sínú ìwé Mark orí 10 láti lọ sí àgbéyẹ̀wò àwọn kókó tí ó tún kù nínú Mark yẹn orí 10 46 dé 52. Mo bẹ̀rẹ̀ sí ní ka ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ fọpẹ́ fún Olúwa nítorí tí ó ṣeun. Ẹ fọpẹ́ fún Ọlọ́run àwọn ọlọ́run. Ẹ fọpẹ́ fún Olúwa àwọn olúwa, fún òun nìkan tí ń ṣe iṣẹ́ ìyanu ńlá, fún ẹni tí ó fi ọgbọ́n dá ọ̀run, fún ẹni tí ó tẹ́ ilẹ̀ lórí omi, fún ẹni tí ó dá àwọn ìmọ́lẹ̀ ńlá, oòrùn láti jọba ọ̀sán, òṣùpá àti ìràwọ̀ láti jọba òru, fún ẹni tí ó kọlu Egypt lára àwọn àkọ́bí wọn, ó sì mú Ísírẹ́lì jáde kúrò láàrin wọn pẹ̀lú ọwọ́ agbára àti apá ńlá, fún ẹni tí ó pín Òkun Pupa níyà, ó sì mú Ísírẹ́lì kọjá lọ láàrin rẹ̀, ṣùgbọ́n ó bi Fáráò àti ogun rẹ̀ ṣubú nínú Òkun Pupa, fún ẹni tí ó sin àwọn ènìyàn rẹ̀ la aginjù já, fún ẹni tí ó kọlu àwọn ọba ńlá, ó sì pa àwọn ọba olókìkí, Síónì ọba àwọn ará Amórì àti Ógù ọba Básánì, ó sì fi ilẹ̀ wọn fúnni ní ìní, ìní fún Ísírẹ́lì ìránṣẹ́ rẹ̀, ẹni tí ó rántí wa ní ipò ìrẹ̀lẹ̀ wa, ó sì dá wa nídè lọ́wọ́ àwọn ọ̀tá wa, ẹni tí ó fi oúnjẹ fún ẹ̀dá gbogbo. Ẹ fi ọpẹ́ fún Ọlọ́run ọ̀run, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Lónìí, à ń tẹ̀síwájú nínú àwọn ẹsẹ̀ Bíbélì wa láti ẹsẹ̀ 13 wá sí ìsàlẹ̀ yẹn, àwọn ẹsẹ̀ tí ó parí rẹ̀, á kó gbogbo ẹ̀ papọ̀ ní òní. Tá a bá wo iye ẹsẹ̀ ìkọkànlá sọ, ẹsẹ̀ kẹta sọ wípé fún ẹni tí ó pín Òkun Pupa níyà, nítorí tí àánú rẹ̀, ó sì mú Ísírẹ́lì kọjá lọ láàrin rẹ̀, ṣùgbọ́n ó bi Fáráò àti ogun rẹ̀ ṣubú nínú Òkun Pupa. Fún ẹni tí ó pín Òkun Pupa níyà, ó sì mú àwọn ọmọ Ísírẹ́lì kọjá lọ láàrin rẹ̀, ṣùgbọ́n Fáráò àti ogun rẹ̀ àti gbogbo agbára rẹ̀, ó bì wọ́n ṣubú sínú Òkun Pupa, wọ́n ṣègbè sínú rẹ̀. Amen. Kí ni tí Ọlọ́run fẹ́ kí èmi àti ẹ ká mọ̀? Òun ni ẹni náà tó fi àánú àti ìfẹ́ àti ojúrere àti ìyọ́nú rẹ̀ tí ó fi pín Òkun Pupa níyà nínú iwájú wa ní gbogbo ìrìn àjò oṣù kẹta. Òun kan náà kan náà ló tún lo títóbi agbára rẹ̀ láti fi mú kí gbogbo ọ̀nà wa kọjá sí rere ní gbogbo ìrìn àjò oṣù kẹta. Ọwọ́ agbára rẹ̀ àti ọwọ́ pa ńlá rẹ̀, òun ló fi mú ẹnì kọ̀ọ̀kan wa rìn láàrin Òkun Pupa ìtópin sí méjì, tó jẹ́ pé nígbà tí à ń kọjá láàrin Òkun Pupa yẹn, bí Òkun Pupa yẹn ṣe bó ṣe pínyà tó sì gbéra tó gbéra dó tó kọ̀ sí kíni kọ̀ọ̀kan ooru rẹ̀ gángan kò sí kíni winiwini rẹ̀ fífọ́n rẹ̀ kọ̀ọ̀kan wà lára, débi pé omi yẹn gángan yóò sọ pé yọ kàn wá lára. A rìn lórí ìyàngbẹ ilẹ̀ kọjá láàrin omi ní omi Òkun Pupa ní gbogbo ìrìn àjò oṣù kẹta. Kò sí nǹkan méjì tó fà torí pé òun Ọlọ́run ni ó ṣáájú wa, òun ló di ọwọ́ wa mú láti fi rí ìrìn àjò yẹn jáde nínú ìrìn àjò oṣù kẹta láàrin Òkun Pupa. Yẹn ni pé ó mú ọ̀rọ̀ rẹ̀ wá sí ìmúṣẹ tó sọ wípé nígbà tí wọ́n bá ń rìn láàrin agbalúgbú omi, wọn kì yóò bò wọ́n mọ́lẹ̀. Amen. Nítorí pé ó ṣe tó pàánù rẹ̀ dọ́là, nítorí ìfẹ́ àti oore ọ̀fẹ́ àtàánú rẹ̀ lórí ayé mi àti ẹ ló fà á tó jẹ́ wípé kí ni ó fi kí òkun pupa níyà, ó sì mú wa kọjá lọ láàrin rẹ̀ ní gbogbo rẹ̀ àṣoṣo oṣù kẹta, jẹ́ pé bẹ́ẹ̀ tí pé fífọ́n omi gangan kọ̀ọ̀kan wá lára débi pé omi yẹn yóò bò wá mọ́lẹ̀. Ṣùgbọ́n kí ni ohun tó wá ṣẹlẹ̀ nígbà tó mú àwa kọjá lọ láàrin omi tán? Ó wá mú kí gbogbo àwọn tí ń jẹ́ ègún àti májẹ̀mú ìran gbogbo tí ń ṣe àbínú ògo ẹni, àwọn aninilára, àwọn abanijẹ́, àwọn afẹnupani, àwọn ìka ènìyàn gbogbo, àwọn tí wọ́n dúró wípé kí ni àìní èmi àti ẹnì kọ̀ọ̀kan wa àní rí ògo wa lò, àní ṣe rere, ó mú kí gbogbo wọn kí wọ́n parun sínú Òkun Pupa. Amen. Yẹ pé àwọn yẹn, àwọn náà wọnú Òkun Pupa pẹ̀lú wa, ṣùgbọ́n wọn ò jáde pẹ̀lú wa nínú Òkun Pupa yẹn. Àwa jáde nítorí pé Ọlọ́run ló jẹ́ aṣíwájú wa, nítorí pé kí ni Ọlọ́run ló lànà fún wa nínú Òkun Pupa, nítorí pé kí ni Ọlọ́run ló dì wá mú nínú ìrìnàjò àti ilẹ̀ Òkun Pupa já. Ṣùgbọ́n àwọn yẹn ọ̀tọ̀ ni tí wọ́n gbẹ́kẹ̀lé, Ọlọ́run wà pẹ̀lú wọn. Èyí sọ fẹ́mi àti ẹ̀yin wípé kí ni Níwọ̀n bá tí Ọlọ́run bá ti wà pẹ̀lú wa, kò síbi tí a ò lè là kọjá. Níwọ̀n bá tí Ọlọ́run bá ti wà pẹ̀lú wa, kò sí ẹnìkankan tó lè dínà mọ́ ẹnikẹ́ni nínú wa. Níwọ̀n bá tí Ọlọ́run bá ti wà pẹ̀lú wa, tó ń jẹ́ aṣíwájú wa, tí ó jẹ́ akẹ́yìn wa, tí à ń fi sílẹ̀ láti máa jẹ́ olùdarí ayé wa, kò sí ìdádúró àbí ìdíwọ́ kankan fún ẹnikẹ́ni nínú wa láti má lè débi ògo àti ibi ìṣerere rẹ̀. So nínú àjọ oṣù kẹta, gbogbo tí ń jẹ́ àwọn abínú ẹni anilára, àwọn ọ̀tá, àwọn ègún, àwọn májẹ̀mú ìran èyí tí ó ń jẹ́ ayé ẹnì kọ̀ọ̀kan wa, gbogbo wọn lọ́ọ̀ ti mú wọn parun sínú oṣù kẹta, tó sì mú wa jáde kúrò nínú oṣù kẹta ní àtàlàfíà. Èyí tó jẹ́ wípé èmi àti ẹ dandan ni fún wa láti yọ̀, láti dunnú, láti yìn Ọlọ́run lógo, láti dá gbogbo ògo àti ìyìn padà sọ́dọ̀ Ọlọ́run, nítorí pé kí ni òun ni ẹni tó bá wa ṣe, òun ni ẹni tó dá wa láre, lẹ́yìn rẹ̀ kò sí ẹlòmíràn. Ìbámọ́ ṣe Ọlọ́run pẹ̀lú mi, ìbámọ́ ṣe Ọlọ́run pẹ̀lú rẹ, ìbámọ́ ṣe Ọlọ́run pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa, kò sí ẹnìkan nínú wa tó lè la oṣù kẹta yẹn já ní àlàáfíà àti ní ìrọ̀rùn bí a sì là kọjá yẹn. Nítorí pé àwọn tí à ń pè ní Fáráò yìí, wọn ò kọ̀, àwọn ò ṣetán àti dẹ̀yìn lẹ́yìn wa, wọn ò kọ̀ láti run wá run, ṣùgbọ́n Ọlọ́run ni ò ṣe kíni ni ò gbà fún wọn. Ọlọ́run ni ò fi wá lé wọn lọ́wọ́. Ọlọ́run ló jẹ́ agbára wa láti mú wa borí wọn, kì í ṣe pé àwa. Èyí ló fà á tí mo fi mọ́ sọ lọ́pọ̀lọpọ̀ àwí pé kíni, má ṣe kẹ́gàn ọ̀tá rẹ, má ṣe yẹ̀yẹ́ ọ̀tá rẹ, má ṣe yẹ̀yẹ́ ẹni tó ń bínú ògo rẹ nígbà tó bá ṣubú. Nítorí pé kíni, ìwọ kọ́ lọ jà tó fi borí rẹ̀, Ọlọ́run ló jà fún ọ, tó ṣẹ́gun fún ọ, tó mú ọ borí ẹni tí ń bínú ẹ, tí ń lépa rẹ níbi. So tí ẹnìkan bá ń lépa rẹ níbi, tí bá ń dìtẹ̀ sí ọ, tí bá ń gbógun sí ọ, tó bá ń wá ìṣubú àti ìpalára rẹ, tọ́lọ́run tó bá wà borí rẹ̀, tó bá ṣẹ́gun rẹ̀, tí gbogbo ìmọ̀ àti ète ibi rẹ̀ lórí ayé bá já sófo, kò sí nǹkan méjì tó yẹ kó ṣe ju pé kíni, kó máa dá gbogbo ògo padà sọ́dọ̀ ta ni o, Ọlọ́run lọ. Kó máa kí bàbá yẹn wípé ó ṣe, kó máa yẹ Ọlọ́run wípé ó ṣe, wípé ọmọ rírì títóbi rẹ̀ nínú ayé rẹ̀. Ṣùgbọ́n kàkà kẹ́lòmí ọmọ ṣe bẹ́ẹ̀, kí ni ọmọ ṣe? Ẹni tọ́mọ̀ tí ń lépa rẹ̀ ní àdá, ẹni tọ́mọ̀ tí ò fẹ́ dáadáa nípa rẹ̀, yóò àlọ́ mọ̀ sí yẹ̀yẹ́ rẹ̀ wípé ah, orí mi mú. Orí mélòó lórí rẹ̀? Tọ́sọ pé orí rẹ̀ mú ẹnìkan, orí rẹ̀ ò mú kankan pa, òfo lórí rẹ̀ mú. Ọlọ́run ló kó ọ yọ. So Ọlọ́run tó kó ọ yọ yẹn lọ́wọ́ alágbá, lọ́wọ́ ẹni tí èsì alágbá ṣùgbọ́n tó ń pera rẹ̀ ní alágbá lórí ayé rẹ̀, ẹni tí èsì Ọlọ́run ṣùgbọ́n tó ń pera rẹ̀ ní Ọlọ́run lórí ayé rẹ̀, láti máa dá olóró, láti máa ní ọ lára, láti máa jà ológun yẹn. Ọlọ́run ló kó ọ. Ọlọ́run tó wá kó ọ yọ yẹn, òun ló yẹ kó dá gbogbo ògo àti ìyìn ọlá padà sọ́dọ̀ rẹ̀. Òun ló yẹ kó kí, òun ló yẹ kó yìn. Kìí ṣe pé yẹ̀yẹ́ ẹni tí Ọlọ́run mọ̀ borí ló yẹ kó mọ̀ ṣe. Kìí ṣe ìṣubú rẹ̀, ìpalára rẹ̀ ló yẹ kó mọ̀ náání, ṣùgbọ́n ìṣẹ́gun tọ́lọ́run fún ọ yẹn ló yẹ kó mójútó, kó sì mọ́ dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run. Nígbà tó bá dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run yẹn, ó wá tún gbọ́dọ̀ mọ tún wá ojú rere àti àánú Ọlọ́run sí àti ọ̀nà rere Ọlọ́run sí ju ti àtẹ̀yìnwá lọ. Nítorí pé kí ni, kò tán síbẹ̀. Nígbà tọ́lọ́run mú àwọn ènìyàn fẹ́rẹ̀ kọjá nínú òkun pupa tán, kò tán síbẹ̀. Ẹ gbọ́ ni, ó ní ṣùgbọ́n ó bí Fáráò àti ogun rẹ̀ ṣubú nínú òkun pupa fún ẹni tí ó sin àwọn ènìyàn rẹ̀ la aginjù já. Yẹn ní pé kí ni, lẹ́yìn tó mú wọn, tó mú wa kúrò nínú àárín òkun pupa nínú oṣù kẹta, òun náà ni ó tún gbọ́dọ̀ jẹ́ ẹni tí yóò tún máa sìn mí, tí ó máa sìn ọ́, tí ó máa sìn ẹnì kọ̀ọ̀kan wa láti la oṣù kẹta yìí, oṣù kẹrin, oṣù karùn-ún, oṣù kẹfà, oṣù keje, oṣù kẹjọ, oṣù kẹsàn-án, oṣù kẹwàá, oṣù kọkànlá, oṣù kejìlá, ìyẹn gbogbo ọdún yìí, òun náà lẹ́ni tó tún lè mú, tó tún lè sìn wá láti là kọjá. So ọ gbọ́dọ̀ sọ pé nígbà tó ti mú ọ kọjá nínú oṣù pupa, oṣù kejì, tó ti pín òkun pupa níyà, tó ti run gbogbo tí sogun Fáráò run, ó ti tán. Kò tí tán o. Àwọn ìrìn àjò tó kù nínú aginjù yẹn, aginjù ní oṣù kẹrin yìí, tí ó bá sí Ọlọ́run, tó náà bá pẹ̀lú rẹ̀ nínú ìrìn àjò aginjù oṣù kẹta yìí, tí ó bá pẹ̀lú rẹ̀ nínú ìrìn àjò aginjù oṣù kẹrin, má jẹ́ kí n purọ́ fún ọ, ìyà ó jẹ ọ́, ebi ó pa ọ́, ó rí ọ̀pọ̀lọpọ̀ wàhálà àti ọ̀pọ̀lọpọ̀ ìjákulẹ̀. Nítorí pé nínú aginjù ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni máa wà níbẹ̀. Nínú aginjù ọ̀pọ̀lọpọ̀ wàhálà ni máa wà níbẹ̀. Àwọn ẹranko búburú máa wà níbẹ̀. Nínú aginjù kì í sábà sí omi. Nínú aginjù kì í sábà sí oúnjẹ. Nínú aginjù bẹ́ẹ̀ náà ni àwọn ọlọ́ṣà, ìyẹn àwọn ọ̀daràn, Àwọn tí wọ́n pé kí ni wọ́n máa ń gbé ènìyàn pa, àwọn tí wọ́n máa ń dá ìlọ́run, tí wọ́n máa ń gba tọwọ́ ènìyàn, inú aginjù ni wọ́n máa ń pọ̀ sí. Ètò pé nínú aginjù kò kì í séèyàn níbẹ̀ tí ń gbé bẹ́ẹ̀. Nínú aginjù kò sí tẹ́ ẹ̀ bá mú àwọn èèyàn tí ẹ̀ bá ń ṣe àwọn èèyàn léṣe, kò sí gbọ́dọ̀ sí lè pariwo tó, kò sí ẹni tí ó wà láti wá gba ẹnìyẹn lẹ̀. So àwọn oníṣẹ́ ibi nínú aginjù wọn lọ mọ́ farapamọ́ sí láti mọ sọ àwọn tí wọ́n bá ń rìnrìn àjò láti kọjá ní aginjù, láti mọ lọ síbi kan, láti gbà tọwọ́ wọn, láti fìyà jẹ wọn àti láti dá wọn lóró. So gbà ìwí pé kí ni tinú òkun pupa lọ́lọ́run mú kó wájú rẹ̀ tó lànà, tó mú ọ jáde kó nínú rẹ̀, tó mú mi jáde kó nínú rẹ̀, tó sì mú kí ogun Fáráò àti àwọn ogun àwọn ìka àwọn ẹni bí ènìyàn kí wọ́n parun sínú òkun pupa tí wọ́n wọbẹ̀ tí ó jẹ́ kí wọ́n jáde. Ṣùgbọ́n nínú tẹ̀síwájú ìrìn àjò rẹ̀, o nídìí kí Ọlọ́run kó ṣe kí ni, kó ṣáájú rẹ̀, kó sì kẹ́yìn rẹ̀. Ọlọ́run ṣáájú àwọn ènìyàn rẹ̀ nínú aginjù. Èyí ló mú kí ìrìn àjò wọn nínú aginjù kó mú ayọ̀ dání. Nínú aginjù yìí, wọ́n rìn fún ọ̀pọ̀lọpọ̀ ọdún, aṣọ wọn ò gbó, bàtà wọn ò ya, kò bẹ́ pẹ̀lú kò sì já. Ojoojúmọ́ laṣọ wọn tuntun sí lára wọn, ojoojúmọ́ laṣọ wọn mọ́ lára wọn, bàtà wọn tuntun sí lójoojúmọ́. Àwọn gángan ọ̀dọ̀tí, wọn ò sì rómi fi wẹ̀, wọn ò rómi fi fọṣọ, wọn ò rómi fi ẹ, wọn ò rí nǹkan fi èkìsẹ́, wọn ò rí nǹkan fi nu bàtà wọn. Nínú eruku nínú aginjù ni wọ́n ti ń rìn, ṣùgbọ́n aṣọ wọn ò dọ̀tí, bàtà wọn ò gbó, bẹ́ẹ̀ ni kò dọ̀tí, àwọn gẹ́gẹ́ wọn ò dọ̀tí, wọn ò sì rùn. Ẹ wo bí òòrùn sì máa mú tó nínú aginjù, ẹ wo bí eruku sì pọ̀ tó nínú aginjù, ẹ wo irú àwọn afẹ́fẹ́ tí ọmọ fẹ́ tó nínú aginjù. Ẹ yẹ ká wo èyí tí èsì aginjù gan tó jẹ́ àwọn ìgboro. Ẹ wo irú òòrùn tí mú, ẹ wo atẹ́gùn tí ń fẹ́. Kó tó bá wẹ̀ nísìn, tó bá jáde nísìn, tó bá tún fọwọ́ kàn, yóò rí pé kí ni ó ti dọ̀tí, nítorí pé kí ni eruku. Ṣùgbọ́n àwọn rìn nínú aginjù fún àmọye ọdún, ṣùgbọ́n wọn kò dọ̀tí, bẹ́ẹ̀ ni aṣọ wọn náà kò sí kí ni o, kò dọ̀tí, bàtà wọn pàápàá kò dọ̀tí. Ó wá dàbí pé aṣọ yẹn wọn ò tiẹ̀ wọ̀, ó dàbí pé bàtà wọn ò wọ̀, nítorí pé kí ni Ọlọ́run sìn wọn ní gbogbo ìrìn àjò aginjù yẹn, Ọlọ́run pẹ̀lú wọn ní gbogbo ìrìn àjò aginjù yẹn. Èmi àti ẹ, Ọlọ́run kan náà ló tún pẹ̀lú wa nínú ìrìn àjò oṣù kẹta yìí. Òun tó fọwọ́ agbára rẹ̀ pín òkun pupa níyà níwájú wa nínú ìrìn àjò oṣù kejì, tó sì mú wa jáde kúrò nínú ìrìn àjò, tó sì mú wa láàrin rẹ̀ kọjá, tó mú wa jáde kúrò nínú rẹ̀, tó sì mú kí gbogbo abínú ẹni anílára ayọlẹ́nu àní kí wọ́n parun sínú rẹ̀. Òun náà yóò tún sìn wá la gbogbo àwọn aginjù ìtókù nínú ọdún yìí kọjá. So ìdí nìyí tó jẹ́ pé èmi àti ẹ a gbọ́dọ̀ sinmi, a gbọ́dọ̀ dákẹ́, a sì gbọ́dọ̀ káàárẹ̀ ọkàn láti máa yin Ọlọ́run yẹn, láti máa gbéga àti láti máa wá ojú rere rẹ̀ nígbà gbogbo. Kò wá tán síbẹ̀ o, lẹ́yìn wípé ó sì wọ́n la aginjù tán fún ẹni tí ó kọlu àwọn ọba ńlá, ó sì pa àwọn ọba olókìkí. Tẹ́lẹ̀ ó kọlu àwọn ọba ńlá, ó sì pa àwọn ọba olókìkí. Kí ni àwọn wo lọ́ba ńlá? Àwọn ni àwọn olórí ogun, àwọn olórí ogun ńlá, àwọn olórí, àwọn tí wọ́n jẹ́ orísun ogun tó ń ja ayé ẹnì kọ̀ọ̀kan wa. So Ọlọ́run yìí òun yóò pa àwọn tán pátápátá tí àwọn tí wọ́n jẹ́ àwọn olórí ogun ńlá, àwọn olórí ogun àyẹ, àwọn ìpele ogun wa tí wọ́n bá ti kú, èyí o, tí wọ́n bá ti ṣe kíni, tí wọ́n bá ti kú àti jásí gbangba wa yóò le. So a gbọ́dọ̀ múra gidi gan. Ìdí tó jẹ́ wípé nínú ìrìn àjò aginjù yìí, lẹ́yìn ìgbà tí Ọlọ́run ti mú ọkọ la òkun pupa já, o gbọ́dọ̀ rí wípé o múra nínú ìrìn àjò tó kù nínú aginjù yìí, nínú àdúrà gidi gan, láti jẹ́ ẹni tó ń gbàdúrà kíkankíkan, láti jẹ́ ẹni tó súnmọ́ ọ̀rọ̀ Ọlọ́run, láti jẹ́ ẹni tó ń wá ojú rere Ọlọ́run àti ọ̀nà rere Ọlọ́run, láti mú kí gbogbo tí ń ṣe àwọn olórí ogun, àwọn ọba ńlá, àwọn ọba olókìkí ni, kí gbogbo wọn kí wọ́n kú dànù. Nítorí pé nígbà tí gbogbo wọn bá kú dànù, ìgbà yẹn ni ilé yóò tún ṣẹlẹ̀. Ó sì fi, nígbà tí wọ́n bá kú dànù, àwọn ọba Básánì, ó sì fi ilẹ̀ wọn fúnni ní ìní fún Ísírẹ́lì ìránṣẹ́ rẹ̀. Yẹn ni pé nígbà tí àwọn ọba yìí bá kú tán, ìgbà yẹn ni gbogbo tí ń jẹ́ ìní rẹ̀, ẹ̀tọ́ rẹ̀, ògo rẹ̀, ire rẹ̀ gbogbo yóò tún tẹ̀ lọ́wọ́. Nítorí pé àwọn gbogbo tí ń jẹ́ ẹ̀tọ́ rẹ̀ àti ìpín rẹ̀, àwọn yẹn wọ́n sì ń jẹ gàba lé lórí. Amen.
Amen.
Àwọn yẹn wọ́n ṣe kí ni?
Wọ́n jẹ gàba.
Wọ́n jẹ gàba lé lórí. Tí èmi àti ẹ tá bá sì wà nípò táwa tó yẹ pé kí ni àìtí ìlówó lọ́wọ́ bó ti yẹ ká ní, kì í ṣe pé àlówó lọ́wọ́ àlówó lọ́wọ́, ṣùgbọ́n àìtí ní bó ti yẹ ká ní, àìtí sí lára àwọn tí ń ralẹ̀, tí ń kọ́lé, tí ń gbé òrèrè ṣe, tí ń ra mọ́tò, àìtí sí lára àwọn tí ń gbà àwọn ènìyàn ṣiṣẹ́, tí sì ń bọ́ àwọn ènìyàn, tí sì sanwó iṣẹ́ gidi fún wọn, tẹ́ pé inú wọn ń dùn. Ó túmọ̀ sí wípé kí ni Àwọn kan bẹ tí wọ́n jẹ́ àwọn ọba ńlá, àwọn ọba olókìkí, tí wọ́n sì gbẹ́sẹ̀ lé ẹ̀tọ́ wa. So nípa ìmúra rẹ, nípa ìrìn àjò rẹ pẹ̀lú Ọlọ́run, nípa ní ìtara láti mọ́ lè láì sinmi àti láìsàárẹ̀, nípa gbígbé nínú ọ̀rọ̀ Ọlọ́run, rírìn nínú òfin Ọlọ́run, bẹ́ẹ̀ tí pé rírántí òfin àti àṣẹ àti pípamọ́ rẹ̀, èyí ló ti lè mú, ló ti lè borí wọn. Nítorí pé kí ni? Ọlọ́run yóò jà fún ọ, yóò sì bọ́ pa gbogbo wọn run, ó sì gba gbogbo ẹ̀tọ́ rẹ padà. Ní gbogbo ìní rẹ àti títí wọn, Ọlọ́run yóò sì kí ni? Yóò gbà fún ọ gẹ́gẹ́ bó sì gba títí àwọn wọ̀nyí fún Ísírẹ́lì. Ẹgbọ́n ni ó ní ó gba gbogbo ìní wọn, ó gbà fún Ísírẹ́lì ìránṣẹ́ rẹ̀. Èmi àti ẹni Ísírẹ́lì tá à ń sọ yìí, èmi àti ẹni ìránṣẹ́ Ọlọ́run tí à ń sọ yìí, tí Ọlọ́run gba ilẹ̀ àwọn kan tó sì fi fún wa gẹ́gẹ́ bí ìní wa. A rí pé nípasẹ̀ eléyìí, nígbà yẹn ló tó jẹni tí ó ṣe kíni, tó ń jíṣẹ́ sí Ọlọ́run rán nínú ayé. So èmi àti ẹ, àwọn kan lọ́lọ́run rán wa sí láti fà wọ́n kúrò nísàlẹ̀ lọ sókè, láti mú wọn kúrò nínú ẹkún wá sínú ẹ̀rín, láti mú wọn kúrò nínú ìbànújẹ́ wá sínú ayọ̀, láti mú wọn kúrò nínú òṣì wá sínú ọrọ̀. Èmi àti ẹ, ẹnì kọ̀ọ̀kan wa lọ́lọ́run ti pè ní Ísírẹ́lì tó sì ti yàn láti jẹ́ni tí yóò mú àwọn tí wọ́n wà ní òkùnkùn wá sínú ìmọ́lẹ̀. So a gbọ́dọ̀ jàjà yìí ní àjàborí, àjàṣẹ́gun, láti rí wípé kí ni? Ọlọ́run pa gbogbo àwọn ọba olókìkí yẹn, àwọn ọba ńlá yẹn, ó sì gba gbogbo ìní wọn, ilẹ̀ wọn àti ìpín wa, ó gbà fún wa padà, kí a lè bá ṣojúṣe wa lórí àwọn tọ́lọ́run ti torí wọn, ó ti torí wọn dá wa sínú ayé. Nítorí àwọn kan lọ́lọ́run fi dá mi sínú ayé, nítorí àwọn kan lọ́lọ́run fi dá wọn náà sínú ayé. Bẹ́ẹ̀ náà ni ẹnì kọ̀ọ̀kan wa pátápátá, kò sí ẹni tó yọlẹ̀ lórí àlàyé. Ọlọ́run ò dá ẹnìkan sínú ayé nítorí tara rẹ̀ nìkan, nítorí àwọn kan lọ́lọ́run fi dá ẹnì kọ̀ọ̀kan sínú ayé. Èyí tí nítorí sọ wípé kí ni? Fẹ́ràn ọmọ ẹnì kejì rẹ gẹ́gẹ́ bí ara rẹ. A rí i pé Paul náà tún wá sọ, ó ní ní ti bẹ́ẹ̀ ti pé ní ti ọlá, ẹ máa fi ẹnì kejì yín síwájú. Nítorí pé kí ni? Ọlọ́run ò dá wa nítorí tara wa nìkan, kò dá ẹnìkan nítorí tara nìkan, ó dá gbogbo wa pátápátá, ẹnì kọ̀ọ̀kan wa, nítorí àwọn kan láti jẹ́ ìgbàlà, ìdùnnú, orísun ayọ̀ fún àwọn kan, láti jẹ́ olùrànlọ́wọ́, alátìlẹ́yìn àti aláàánú fún àwọn kan. Ṣùgbọ́n láì jẹ́ wípé àwọn ọba olókìkí, láì jẹ́ pé àwọn ọba ńlá ni, láì jẹ́ pé wọ́n bá kú, láì jẹ́ pé Ọlọ́run bá gba gbogbo ẹ̀tọ́ àti ilẹ̀ wọn àti ìní wọn fún wọn gẹ́gẹ́ bí ìní tí ó jẹ́ gbogbo ẹ̀tọ́ rẹ̀ tó yẹ kó jẹ́ tiẹ̀, ṣùgbọ́n táwọn sọ di titi wọn yẹn, mo sọ fún ẹ pé kò lè ṣeé ṣe fún ọ láti jíṣẹ́ tọ́lọ́run rán fún gbogbo àwọn èèyàn wọ̀nyí. Amen.
Amen.
Kọ̀ wá tán síbẹ̀. So ohun tó tẹ̀síwájú ni pé ẹni tí ó rántí wa ní ipò ìrẹ̀lẹ̀ wa, ara àwọn ìta gbọ́dọ̀ mọ èèyàn Ọlọ́run lógo nìyí. Yẹn pé Ọlọ́run ló rántí wa nítorí wípé nípò ìrẹ̀lẹ̀ wa. So tọ́ba wa jẹ́ onígbéraga, tó jẹ́ onírẹ̀lẹ̀, tí ẹ bá o. Amen.
Amen.
Kí ni mo wí? Ẹnikẹ́ni tó bá ti jó ní ìgbéraga kò sí lára àwọn tí à ń sọ. Èyí tó pé kìkìdá àwọn onírẹ̀lẹ̀ lọ́lọ́run ṣètò yìí fún. Kìkìdá àwọn onírẹ̀lẹ̀ lọ́lọ́run kọlu àwọn ọba olókìkí, àwọn ọba ńlá fún, tó sì ń gba gbogbo ilẹ̀ wa àti ni wọ́n fún wọn gẹ́gẹ́ bí ìní, láì jẹ́ pé kí wọ́n lè lò ó. Ṣùgbọ́n ẹni tó bá ti jó ní ìgbéraga, á rí i pé kò sí lára àwọn tí ó ní ìpè nínú àwọn kan wọ̀nyí. So má ṣe jẹ́ onígbéraga ènìyàn. Èmi ò fẹ́ mọ ipò tó wà, ìfẹ́ mọ ẹni tó ń ṣe. Ipò yòówù kó wù kó lè wà, ẹni yòówù kó wù kó lè jẹ́, ọlá yòówù kó wù kó lè ní, ní gbogbo ọ̀nà, má ṣe kíni, má rẹ ara rẹ sílẹ̀ níwájú Ọlọ́run àti níwájú ènìyàn gbogbo. Máa ń ṣe gbogbo nínú ìrẹ̀lẹ̀, nínú ìfẹ́, nínú òtítọ́, nínú ìwà mímọ́, nínú ìrẹ̀lẹ̀. Èyí ni ó máa mú kí gbogbo àwọn ọ̀rọ̀ wọ̀nyí kó máa wá sí ìmúṣẹ inú ayé rẹ, láti mú kí Ọlọ́run kó gba gbogbo ilẹ̀ rẹ̀, kó sì pa àwọn ọba àtàwọn ọba lókìkí, ó sì dá wa nídè lọ́wọ́ àwọn ọ̀tá wa. Tí ọba sí lónírẹ̀lẹ̀, tí a pé onígbéraga ni ọ, gbà wípé ọ̀pẹ̀ nínú ìdè Sátánì. Kò sí òǹtọ̀ náà láyé tó bá ti jó ní ìgbéraga, tí ó bá ti jó ní ìrẹ̀lẹ̀, yóò pẹ̀ nínú ìdè Sátánì, yóò pẹ̀ nínú ogun Sátánì, yóò pẹ̀ nínú ìdè ègún àti májẹ̀mú ìran, yóò pẹ̀ lọ́wọ́ àwọn afiniṣẹ̀ṣẹ̀, àwọn afinisẹ̀lẹ̀, àwọn afinikẹ́gàn. Ṣùgbọ́n tó bá jẹ́ onírẹ̀lẹ̀, tó jẹ́ oníwà mímọ́, tó jẹ́ni tó ṣe gbogbo nínú ìbẹ̀rù Ọlọ́run, tó bá jẹ́ni tó ń fi ọ̀nà rẹ lé Ọlọ́run lọ́wọ́, tó fi Ọlọ́run ṣe aṣíwájú àtàkẹ́yìn rẹ, mo fọkàn rẹ balẹ̀, kò sí ìdè náà tá a lè fi jọ láyé. Paf paf ní ọmọ ṣe kíni, ní ọmọ já dànù. Kò síbikíbi tá a lè gbé ọ pamọ́ sí, tá a lè gbé ògo àti ẹ̀tọ́ rẹ pamọ́ sí, gbogbo wọn yóò ṣe kíni o, Yóò já dànù, nítorí pé kí ni? Ọlọ́run ní agbára rẹ̀ tí ń já ìdè rẹ̀ pátápátá. Àti pé láti kọ́ wípé Jésù ti kú, ó sì ti jíǹde, ó ti sọ wípé ó parí, gbogbo tí ń ṣe wàhálà, ìdààmú, ìfòòró, òṣì àti iṣẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ó parí. So ayọ̀ àti rere ló kù. Ẹni tí ó fi oúnjẹ fún ẹ̀dá gbogbo, Ọlọ́run ló fi oúnjẹ fún ẹ̀dá gbogbo, kì í ṣe ènìyàn. Èyí ń sọ fún èmi àti èmi pé kí ni? Olówó lọ lónìí, òórùn jẹjẹ lónìí, dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run. Ìtọ́wá jẹ́ babalá ni pé mọ rántí àwọn tí wọn ò ní láti mọ pèsè fún wọn, nítorí pé kí ni? Agbára rẹ, ọgbọ́n rẹ, ìmọ̀ rẹ, òye rẹ kọ́ ló fi ní gbogbo tí o ní. Mọ̀mọ́ sọ lójoojúmọ́, agbára mi, ọgbọ́n mi, ìmọ̀, òye mi, títóbi mi àbí mímọ̀ ṣe mi kọ́ ni mo fi dé gbogbo tí mo dé lónìí. Gbogbo tí mo ṣe lónìí kì í ṣe mi, Ọlọ́run ni. So èyí ni tó fi jẹ́ wípé kí ni, kì í ní mí lára láti lè mọ ṣe nǹkan tí agbára mi bá ká fún àwọn mìíràn, ṣùgbọ́n tágbára mi bá ká, èmi fi tipa ṣe. Ìtagbára mi bá ká, mọ̀mọ́ ṣe. Lóòótọ́ àwọn èèyàn mọ́ rí mi bí jìjìrì, bí ọ̀dẹ̀, bí òmùgọ̀, ṣùgbọ́n mọ̀mọ́ sọ pé ọpẹ́ ni fún Ọlọ́run, tí tèmi ó ṣe kí ni, ó yé mi, ó sì yé Ọlọ́run pẹ̀lú. Nítorí pé kí ni, tó bá yẹ pé nípa agbára mi ni, èyí lè débi tí mo dé lónìí. Kí ló wá dé tó jẹ́ pé kí ni, bọ́lá ṣe fi oore ọ̀fẹ́ gbà mí, ìsì ní fi oore ọ̀fẹ́ gba àwọn òmíràn náà. So ìwọ náà, bọ́lá ṣe dá ọ láre, ohun tọ́lọ̀ ń dá ọ, tọ́lọ̀ fi dá ọ láre, ẹ̀yà máa fi oore ọ̀fẹ́ tó rí gbà lọ́dọ̀ Ọlọ́run yẹn, máa pín pẹ̀lú àwọn mìíràn láti máa fi dá àwọn mìíràn náà láre, káwọn náà kí wọ́n lè mọ nídìí láti lè mọ sọ nípa títóbi Ọlọ́run gẹ́gẹ́ bí èmi náà ṣe sọ nípa títóbi Ọlọ́run. Ṣùgbọ́n láti ṣe eléyìí, ọgbọ́rọ̀ tí onírẹ̀lẹ̀ lọ́pọ̀lọpọ̀. Tó àtúntẹ̀síwájú, ẹ fi ọpẹ́ fún Ọlọ́run ọ̀run nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Ẹ jẹ́ ká dìde láti fọpẹ́ fún Ọlọ́run ọ̀run nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Lórí gbogbo tá a sọ, gbogbo ẹ̀ gbogbo ẹ̀, nítorí pé àánú rẹ̀ dúró láéláé lọ́fà tí gbogbo kan wọ̀nyí fi wá ṣe ṣe, lọ́fà tí gbogbo kan wọ̀nyí fi ṣe mọ́ wa lára, lọ́fà tá a fi rí gbogbo ìṣẹ́gun wọ̀nyí, lọ́fà tá a tún fi rí gbogbo dàláre. So má ṣe gbàgbé gbogbo ìrìn àjò oṣù kẹta yìí, gbogbo ìrìn àjò tó kù nínú ọdún yìí, jẹ́ kí Ọlọ́run kó máa ṣáájú rẹ, jẹ́ kí Ọlọ́run kó máa jẹ́ akẹ́yìn rẹ, kó máa jẹ́ Alpha àti Omega fún ọ. Má sì ṣe ohunkóhun kan lẹ́yìn Ọlọ́run, má sì fi Ọlọ́run sẹ́yìn nínú gbogbo tí ó bá ṣe. So ẹ ká fi ọpẹ́ fún Ọlọ́run ọ̀run nítorí tí àánú rẹ̀ dúró láéláé, nítorí pé ìfẹ́ rẹ̀ pọ̀ jọjọ lórí ayé wa, nítorí pé Jésù mọ̀ tẹ̀síwájú nínú ìṣèlú ayé wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín. Ọ̀run ohun ayé kún fún ògo rẹ̀. Ọ̀run ohun ayé kún fún ògo rẹ̀. Ẹgbẹgbẹ̀rún àwọn ìràwọ̀ kéde ògo rẹ̀. Kí ni yóò wá ṣe mí tí n ò ní lè máa júbà rẹ̀ òye ọ̀run?
Ohun ayé kún fún ògo rẹ̀. Ọ̀run ohun ayé kún fún ògo rẹ̀. Ẹgbẹgbẹ̀rún àwọn ìràwọ̀ kéde ògo rẹ̀. Kí ni ó máa ṣe mí tí n ò ní lè máa júbà rẹ̀ òye?
Ọ̀run ohun ayé kún fún ògo rẹ̀. Ọ̀run ohun ayé kún fún ògo rẹ̀. Ẹgbẹgbẹ̀rún àwọn ìràwọ̀ kéde ògo rẹ̀. Kí ni yóò wá ṣe mí tí n ò ní lè máa júbà rẹ̀ òye ọ̀run?
Ohun ayé kún fún ògo rẹ̀. Ọ̀run ohun ayé kún fún ògo rẹ̀. Ẹgbẹgbẹ̀rún àwọn ìràwọ̀ kéde ògo rẹ̀. Kí ni ó máa ṣe mí tí n ò ní lè máa júbà rẹ̀ òye?
Ọlá lẹ̀wọ̀ lásọ, ògo lásọ ìlékè, ìyìn lẹ́gùn lẹ́sìn, àwa mọ́rìndì Elédùmarè ọlá o.
Ògo láṣọ ìlékè, ìyìn lẹ́wù lẹ́ṣin, àwa márìdí Elédùmarè.
Ọlá lẹ̀wọ̀ lásọ, ògo lásọ ìlékè, ìyìn lẹ́gùn lẹ́sìn o, àwa mọ́rìndì Elédùmarè ọlá o.
Ògo láṣọ ìlékè, ìyìn lẹ́wù lẹ́ṣin, àwa márìdí Elédùmarè.
Ẹ̀jọ̀ ohun táyé ń pè yín lọ, Jehovah, ẹ̀jọ̀ ohun táyé ń pè yín lọ. Ẹ̀jọ̀ ohun táyé ń pè yín lọ, Jehovah, ẹ̀jọ̀ ohun táyé ń pè yín lọ. Ẹ lágbára o, ẹ tóbi jù o, ẹ̀jọ̀ ohun táyé ń pè yín lọ, Ọlọ́run wa.
Táyé pé lọ, Jehovah, ẹ̀jọ̀ táyé pé lọ.
Ẹ jù lọ.
Táyé pé lọ, Jehovah, ẹ̀jọ̀ táyé pé lọ.
Bàbá àgbà o.
Ẹ lágbára, ẹ tóbi jù, ẹ̀jọ̀ táyé pé lọ. Ẹ lágbára,
Ẹ lágbára, ẹ tóbi jù.
Ẹ̀jọ̀ táyé pé lọ.
Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ti níyì tó ní gbogbo ayé. Orúkọ rẹ̀ ti níyì tó, Olúwa.
Olúwa wa, orúkọ rẹ̀ ti níyì tó ní gbogbo ayé. Orúkọ rẹ̀ ti níyì tó.
Olúwa, Ọlọ́run wa, ẹlẹ́dàá wa, olùgbàlà wa, alátìlẹ́yìn wa o, olùṣe wa lógo. Olúwa, Olúwa, Olúwa wa o, orúkọ rẹ̀ ti níyì tó ní gbogbo ayé. Orúkọ rẹ̀ ti níyì tó, Olúwa.
Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ti níyì tó ní gbogbo ayé. Orúkọ rẹ̀ ti níyì tó.
Gbogbo ayé gbé Jésù ga, áńgẹ́lì wólẹ̀ fún, áńgẹ́lì ẹ wólẹ̀ fún, ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣe lọ́ba, ọba, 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 ọba. Ṣe lọ́ba àwọn ọba.
Gbogbo ayé gbé Jésù ga, áńgẹ́lì wólẹ̀ fún, áńgẹ́lì wólẹ̀ fún, ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣé lọ́ba, àlọ́ba, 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 àlọ́ba. Ṣé lọ́ba àwọn ọba.
Gbogbo ayé gbé Jésù ga, áńgẹ́lì Ẹ wólẹ̀ fún áńgẹ́lì, ẹ wólẹ̀ fún, ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣé lọ́ba, àlọ́ba, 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 àlọ́ba. Ṣé lọ́ba àwọn ọba.
Gbogbo ayé gbé Jésù ga. Áńgẹ́lì wólẹ̀ fún, áńgẹ́lì wólẹ̀ fún, ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣé lọ́ba, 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 ṣé lọ́ba àwọn ọba.
Bí orí mi jẹ́ kìkì ahọ́n kò tó láti yìn bàbá. Bí orí mi jẹ́ kìkì ahọ́n kò tó láti yìn bàbá. Ó ṣé o, ó ṣé o, ó ṣé o. Ó ṣé o, ó ṣé o, ó ṣé o, àtìlẹ́yìn mi o.
Ìròyìn mi jẹ́ kìkì ahọ́n kò tó láti yìn bàbá. Ìròyìn mi jẹ́ kìkì ahọ́n kò tó láti yìn bàbá. Ó ṣé o, ó ṣé o, ó ṣé o. Ó ṣé o, ó ṣé o, ó ṣé o.
Irun orí mi jẹ́ kìkì ahọ́n kò tó láti yìn ọ́ Ọlọ́run. Irun orí mi jẹ́ kìkì ahọ́n kò tó láti yìn ọ́ Ọlọ́run. Mo yìn ọ́ o, mo dúpẹ́ o, mo gbé ọ ga. Mo yìn ọ́ o, mo dúpẹ́ o, mo júbà rẹ. Mo mọ rírì rẹ láyé mi o.
Kò tó láti yìn ọ́ bàbá. Ìròyìn mi jẹ́ kìkì ahọ́n kò tó láti yìn ọ́ bàbá. Ó ṣé o, ó ṣé o, ó ṣé o. Ó ṣé o, ó ṣé o, ó ṣé o.
Irun orí mi jẹ́ kìkì ahọ́n kò tó láti fi yìn ọ́ Jésù. Irun orí mi jẹ́ kìkì ahọ́n kò tó láti yìn ọ́ Olùgbàlà mi. Mo dúpẹ́ o, mo yìn ọ́ o, mo gbé ọ ga. Mo dúpẹ́ o, mo yìn ọ́ o, mo gbé ọ ga. Fún oore ńlá tó ń ṣe láyé mi o.
Kò tó láti yìn ọ́ bàbá. Ìròyìn mi jẹ́ kìkì ahọ́n kò tó láti yìn ọ́ bàbá. Ó ṣé o, ó ṣé o, ó ṣé o. Ó ṣé o, ó ṣé o, ó ṣé o.
Ọlọ́run mi, Ọlọ́run mi, ìwọ lórin tí mò ń kọ, ìwọ ni kọ́kọ́rọ́ tí mo fi ń ṣílẹ̀kùn. Ìwọ lórin tí mò ń kọ, ọwọ́ ayé ò jẹ́ kó kà mí. Kí ni mo ní tí mo lè fún ọ o? Mo wólẹ̀, mo yìn ọ́ bàbá. Ọlọ́run mi, Ọlọ́run mi.
Ọlọ́run mi, Ọlọ́run mi, ìwọ lójú tí mo fi rí ọ.
Ìwọ ni kọ́kọ́rọ́ tí mo fi ń ṣílẹ̀kùn. Ìwọ lórin tí mo ń kọ́. Iná ayé ò jẹ́ kó jó mi. Kí ni mo ní tí mo lè mú wá o? Owó yẹ mo júbà bàbá. Ọlọ́run mi.
Ọlọ́run mi, Ọlọ́run mi, ìwọ lójú tí mo fi ń ríran, ìwọ ni kọ́kọ́rọ́ tí mo fi ń ṣílẹ̀kùn, ìwọ lórin tí mo ń kọ́. Iná ayé ò jẹ́ kó jó mi, kí ni mo ní tí mo lè mú wá o? Mo yìn ọ́, mo júbà rẹ o, Ọlọ́run mi, mo gbé ọ ga. Ọlọ́run mi tí mo fi ràn ilẹ̀kùn ògo ìgbéga gbogbo, orin ọpẹ́, orin ìyìn mi, agbára rẹ ló kó mi yọ. Mo yìn ọ́ bàbá Ọlọ́run mi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, tó pé ìbámọ́ṣe rẹ ni kí lèmi bá ṣe, kí lèmi bá wí. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo yìn ọ́, mo gbé ọ ga, mo dá gbogbo ògo ìyìn ọlá padà sọ́dọ̀ rẹ, nítorí pé ìbámọ́ṣe rẹ pẹ̀lú mi ni. Ìbámọ́ jẹ́ pé ìwọ jẹ́ Alpha àti Omega mi ni. Ìbámọ́ jẹ́ pé ìwọ jẹ́ ìrànlọ́wọ́ fún mi ni. Ìbámọ́ mo jẹ́ ìwọ pé ìwọ jẹ́ àtìlẹ́yìn fún mi, onídùúró fún mi ni. Ìbámọ́ jẹ́ pé ìwọ jẹ́ olùgbàlà fún mi ni. Ìbámọ́ jẹ́ pé ìwọ jẹ́ Ọlọ́run òtítọ́, Ọlọ́run òdodo fún mi ni. Ìbámọ́ jẹ́ pé ìwọ jẹ́ Ọlọ́run ọ̀rọ̀ tí mú ìlérí àti májẹ̀mú rẹ̀ ṣẹ ni. Kí ni èmi bá wí, kí ni èmi bá sọ? Ọpẹ́lọpẹ́ rẹ lára mi o. Mo dá gbogbo ògo àti ọlá padà sọ́dọ̀ rẹ. Èmi mọ̀ lóore, mo sì dá gbogbo ògo ìyìn ọlá padà sọ́dọ̀ rẹ. Jésù, fún ìgbàlà rẹ, èyí tó mú wá sáyé tó jẹ́ fún mi, ojú òfin rẹ̀ fàtàánú rẹ, èyí tó fi mú mi nípìn nínú rẹ. Mo sọ wípé o ṣé, mo sọ wípé o ṣé, mo sọ wípé o ṣé, mo mọ̀ lóore bàbá gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ọlọ́run àánú, àánú, oore ọ̀fẹ́ àti ojú rẹ ni mo béèrè fún. Bàbá ṣàánú fún mi, bàbá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ẹ̀yà sọ mi mímọ́. Oore ọ̀fẹ́ àti àánú rẹ ni mo béèrè fún bàbá. Ẹ̀yà sọ bàbá ṣàánú fún mi, ọ̀yà dáríjì mi, ọ̀yà sọ mi di mímọ́, ṣàánú fún mi, dáríjì mi, sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ọ̀yà fi wẹ̀ mímọ́ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ó fi lè máa jẹ́ aṣẹ́gun ní gbogbo ọjọ́ ayé mi nípa ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún bàbá. Ó yá gbé wọ̀ mí ní òjijì. Ó yá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ní òjijì, èyí tí mo fi lè máa jẹ́ aṣẹ́gun tó ju aṣẹ́gun lọ ní gbogbo ọjọ́ ayé mi nípa agbára rẹ, ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ. Ó yá kọ́ mi fún ẹ̀mí mímọ́, ó yá kọ́ mi fún agbára, ó yá kọ́ mi fún ẹ̀mí mímọ́, ó yá kọ́ mi fún agbára, ó yá kọ́ mi fún ẹ̀mí mímọ́, ó yá kọ́ mi fún agbára, ó yá kọ́ mi fún ẹ̀mí mímọ́, ó yá kọ́ mi fún agbára, èyí tí mo fi máa jẹ́ aṣẹ́gun tó ju aṣẹ́gun lọ nípa ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ ní gbogbo ọjọ́ ayé mi. Iná ẹ̀mí àtàgbára ni mo béèrè, gbé wọ̀ mí. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí gbogbo ogun tí wọ́n ti ṣẹ́nu ayé mi, èyí tó ti bó òkun pupa oṣù kejì lọ, tí ò fi ní gbé, tí ò tún ní padà dìde mọ́, Olúwa gbé wọ̀ mí. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí gbogbo ogun èyí tí wọ́n ti ṣẹ́ nínú ìrìnàjò oṣù kejì tó ti bó òkun pupa lọ, tí ò fi ní padà dìde mọ́ lẹ́ẹ̀kejì, Olúwa kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún o láti lè mọ́ mú kí ogun tí wọ́n ti ṣẹ́ nínú ayé mi ní gbogbo ìrìn àjò oṣù kejì ni, èyí tó ti bọ́ òkun pupa oṣù kejì lọ, tí ò fi ní dìde mọ́lẹ̀ kejì, Olúwa kún mi fún ẹ̀mí àtagbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí àtagbára rẹ, èyí tí gbogbo ogun tí ó ti bọ́ òkun pupa oṣù kejì lọ, tí ò fi ní dìde mọ́lẹ̀ kejì, èyí náà ẹ̀mí àtagbára mo béèrè wá gbé wọ̀ mí lójijì. Olúwa kún mi fún ẹ̀mí àtagbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí àtagbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí àtagbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ó máa fi gbogbo ìgbà àní Tẹ àwọn ogun tó lè mọ̀ dìde sí ayé mi mọ́lẹ̀ ní àtẹ̀pa àti ní àtẹ̀gbé. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi lè hàn borí gbogbo ogun tó lè mọ̀ dìde sí mi tí sì mọ̀ tẹ̀ wọ́n ní àtẹ̀pa àti ẹ̀tẹ̀gbé. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún o. Ní ọ̀tún, ọ̀yà kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Ní òjijì, kún mi fún ẹ̀mí àti agbára rẹ, èyí tí èmi ò fi lè mọ borí gbogbo ogun yòókù tó lè mọ dìde sí mi, àyè tí èmi ò sì mọ tẹ̀ wọ́n pa ní àtẹ̀pa ní àtẹ̀gbé. Olúwa kún mi fún ẹ̀mí àti agbára rẹ, àní láti mọ borí gbogbo ogun yòókù tó lè mọ dìde sí mi, àní láti mi sì mọ borí wọn, àyè tí mo tẹ̀ wọ́n ní àtẹ̀pa ní àtẹ̀gbé. Ọ̀yà kún mi fún ẹ̀mí àti agbára rẹ, ọ̀yà kún mi fún ẹ̀mí àti agbára rẹ, ọ̀yà kún mi fún ẹ̀mí àti agbára rẹ, àní láti mọ borí gbogbo ogun yòókù tó lè mọ dìde sí mi, àyè tí sì mọ tẹ̀ wọ́n pa àti ní àtẹ̀gbé. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, béèrè fún ẹ̀mí àtàgbára. Olúwa kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀, èyí tí ń dá ibi padà sórí níbi, èyí tí gbogbo ọ̀rọ̀ òdì, àsọtẹ́lẹ̀ òdì, ìran òdì kì í ní pàtàgbára láti lè borí. Èyí tí agbára Olúwa kún mi fún ẹ̀mí àtàgbára, èyí tí ń ba gbogbo tí ń ṣe ọ̀rọ̀ òdì, àsọtẹ́lẹ̀ òdì, ìran òdì tí ń bàjẹ́ pátápátá lórí gbogbo ní gbogbo tí ọmọ tí ń bàjẹ́ nígbà gbogbo, tí ń bàjẹ́ lábẹ́ bó ti wù kí ọ̀nà agbára tó lábẹ́ àṣẹ yòówù kó wù kó ti jáde. Ẹ gbọ́ mi dáadáa. Olúwa kún mi fún àti ẹ̀mí mímọ́ rẹ tó láti lè tí ń ba gbogbo tí ń ṣe ọ̀rọ̀ òdì, àṣẹ tó lòdì, ìran òdì, gbogbo ìpéjọpọ̀ òdì tí ń bàjẹ́ lábẹ́ àṣẹ yòówù kó wù kó ti jáde. Ta ni lábẹ́ àṣẹ yòówù kó wù kó yẹ ní pé bó ti wù kí ibi tí àṣẹ ibi tí ó ti gbé jáde, bó ti wù kí ibẹ̀ kò lágbára tó, bó ti wù kí àṣẹ ibẹ̀ kò lágbára tó, agbára tí ń bàjẹ́, Olúwa gbé wọ̀ mí lódìdí. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ń bá gbogbo tí ń ṣe àṣẹ ọ̀rọ̀ òdì àti ìran òdì àti májèmú òdì àti àsọtẹ́lẹ̀ òdì jẹ́ pátápátá lábẹ́ àṣẹ yòówù kó wù kó ti jáde. Olúwa gbé wọ̀ mí lódìdí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo béèrè fún ẹ̀mí àti agbára rẹ̀, ọ̀yá gbé wọ̀ mí lódìdí. Kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ lódìdí, èyí tí ń ba gbogbo tí ń ṣe ìran òdì, àsọtẹ́lẹ̀ òdì, ọ̀rọ̀ òdì, májẹ̀mú òdì, àní ìran òdì, gbogbo ìpéjọpọ̀ òdì, èyí tí ń bàjẹ́ lábẹ́ yòówù kó lábẹ́ àbẹ́ àṣẹ yòówù kó wù kó ti jáde, àní lábẹ́ agbára yòówù kó wù kó jáde, àní iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ń ba gbogbo tí ń ṣe ọ̀rọ̀ òdì, àṣẹ òdì, ìran òdì, májẹ̀mú òdì, àní àsọtẹ́lẹ̀ òdì jẹ́ pátápátá, ìpéjọpọ̀ òdì jẹ́ pátápátá. Olúwa kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀, ọ̀yá kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀, ọ̀yá kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀, èyí tí ń ba gbogbo tí ń ṣe ọ̀rọ̀ òdì, àṣẹ òdì, ìran òdì, àsọtẹ́lẹ̀ òdì, àní gbogbo ìpéjọpọ̀ òdì, àní gbogbo ìgbìmọ̀ òdì tí ń bàjẹ́ pátá, ọ̀yá kún mi fún ẹ̀mí àti agbára ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà karùn-ún, káwọ́ méjèèjì sókè. Olúwa kún mi fún ẹ̀mí ẹ̀ ẹ̀kẹfà. Àyè nígbà wo sóòsì ká dáadáa? Nígbà wo pé mẹ́fà? Àyè ẹ káwọ́ méjèèjì sókè. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí gba gbogbo ẹ̀tọ́, èyí tí fi gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ìpín mi àti ire mi padà. Kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí fi gba gbogbo ẹ̀tọ́, ìpín mi àti ire ayé mi padà pàápàá lọ́wọ́ yòówù kó wù kó lè wà. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, gbogbo tí ṣe ẹ̀tọ́ àti ìpín mi pátápátá, ògo mi àti ire mi, àìrí mo fẹ́ gbà padà pátápátá, ilé mi mímọ́ àti ìmísí àti agbára rẹ̀ láti lè gbà padà lọ́wọ́ ẹni yòówù kó wù kó lè wá gbé wọ̀ mí lójijì. Kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, ọ̀yá kún mi fún agbára, ọ̀yá kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára láti gba gbogbo tí ṣe ẹ̀tọ́ mi àti ìpín mi àti ire mi padà àti ògo mi padà lọ́wọ́ ẹni yòówù kó wù kó lè wà. Ọ̀yá kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, ọ̀yá kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹ jẹ́ ká lórí ẹlẹ́ẹ̀keje tẹ̀bí náà ni a fèdè sí lórí. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, èyí tí dá ibi padà sóró níbi, èyí tí ń dá sàṣe padà sórí alásàsì, èyí tẹ́nikẹ́ni ò lè dí lọ́wọ́ dádùn àbí dènà náà láti ṣàṣeyọrí ayọ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, Ọlọ́run ayérayé, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Ó yá, gbé wọ̀ mí lójijì. Èyí tí ń gbá ibi padà sóró níbi, tí ń dá àṣàṣì padà sóró lásàṣì, tí ń dá èpè àti ègún padà sóró ẹni tí ń gbé. Ọlọ́run ayérayé, bàbá ya kún fún ẹ̀mí àtagbára rẹ. Ọlọ́run, èyí agbára ìtìlẹ̀ ẹ̀mí mímọ́ rẹ, èyí tẹ́nikẹ́ni ò lè dí lọ́wọ́ dádùn àbí dé lọ́nà àní láti ṣàṣeyọrí ayọ̀, láti lè mú ọ̀rọ̀ rere wá sí ìmúṣẹ, láti lè mọ ní ìgbéga. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ní gbogbo ọ̀nà. Ó yá, kí n bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ lábẹ́ bó ti wù kó rí. Ní gbogbo ọ̀nà, ó yá, kí ìró ayọ̀ láti àkókò lọ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ nínú ayé mi. Káyọ̀ bẹ̀rẹ̀ sí bá mi kó ìró ayọ̀, ògo, ìyìn sí ìwọ Ọlọ́run alààyè ní gbogbo ọ̀nà mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ó yá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àní láti àkókò yìí lọ, ní gbogbo ọ̀nà lábẹ́ bó ti wù kó rí, kí n bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀, kí n bẹ̀rẹ̀ sí kórè ìdùnnú, àní kí n bẹ̀rẹ̀ sí kórè ògo, àní kí gbogbo ènìyàn, àní kí wọ́n bẹ̀rẹ̀ sí bá mi hó ìhó ayọ̀ nígbà gbogbo nínú ayé mi, nínú iṣẹ́ mi, nínú ìdáwọ́lé mi, nínú ìrìnàjò mi, nínú iṣẹ́ ìránṣẹ́, iṣẹ́ ọjọ́ mi, Olúwa, àti nínú ilé mi. Àní ìhó ayọ̀, ògo, orin ìyìn, orin hallelujah sí ìwọ Ọlọ́run alààyè, àní kó tí gbogbo èèyàn máa bá mi hó ìhó rẹ̀ láti àkókò yìí lọ. Ó yá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀, àní kí n bẹ̀rẹ̀ sí kórè ayọ̀, ògo, àní kí gbogbo yóò tí kí n jẹ jẹ́ gbogbo yóò bá mi ké ìhó ayọ̀ sí ìwọ Ọlọ́run alààyè àti ìyìn sí ìwọ Ọlọ́run nígbà gbogbo, ní gbogbo, ní gbogbo ìṣẹ́jú. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ó wá gbẹ́lẹ̀ ní kánmọ́kóbó nítorí àkókò wa tó ti lọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ó yá, gbogbo tí ń ṣe ìpín mi, ẹ̀tọ́ mi, ire mi, ògo mi, ó yá, tó padà sínú ayé mi. Mo ṣetán láti lù ọ́ báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo tí ń ṣe ìpín mi, ògo mi, ìní mi, ó yá, àìṣerere mi, ìrere mi gbogbo, ó yá, padà sínú ayé mi báyìí. Àní mo ṣetán láti lù ọ́ báyìí. Àní mo ṣetán láti lù ọ́, ó yá, padà sínú ayé mi. Gbogbo tí ń ṣe ògo mi, ire mi, ìní mi, ìpín mi àti àṣeyọrí mi, mo ní ó padà sínú ayé mi torí pé mo ṣetán láti lù ọ́ báyìí láti àkókò yìí lọ. Ní orúkọ Jésù, yá padà sínú ayé mi. Ní orúkọ Jésù, yá padà sínú ayé mi. Ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ òní tí ń ṣe ọjọ́ kẹta oṣù kẹta ti bẹ̀rẹ̀ sí ní mọ́, nítorí pé mẹ́ta àpè mẹ́ta ṣe pé Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Ó yá, àṣepé ayọ̀, ohun rere gbogbo, ìran rere mi gbogbo bẹ̀rẹ̀ láti òní lọ. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́ tí ń ṣe ọjọ́ kẹta oṣù kẹta, nítorí pé àní mẹ́ta ni a pè ní àṣepé: Ọlọ́run Bàbá, Ọlọ́run Ọmọ, Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Òní tí ọjọ́ kẹta oṣù kẹta, gbogbo tí ń ṣe àṣepé ohun rere ayọ̀ nínú ayé mi yá bẹ̀rẹ̀ láti sísìn lọ. Àṣepé ayọ̀, ìran rere mi gbogbo bẹ̀rẹ̀ láti sísìn lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bí ilẹ̀ ọjọ́ òní tí ń ṣe ọjọ́ kẹta oṣù kẹta ti bẹ̀rẹ̀ sí ní mọ́, èyí tó rí pé àní mẹ́ta dúró fún Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Ó yá, gbogbo tí ń ṣe àṣepé ayọ̀, ìran rere mi bẹ̀rẹ̀ láti sísìn lọ. Gbogbo tí ń ṣe àṣepé ayọ̀, ìgbéga mi á bẹ̀rẹ̀ láti sísìn lọ. Gbogbo tí ń ṣe àṣepé ayọ̀, àní ìgbédìde mi á bẹ̀rẹ̀ láti sísìn lọ. Gbogbo tí ń ṣe àṣepé ayọ̀, ìdánimọ̀ padà bọ̀ sípò, ohun rere gbogbo tó ti bọ́ sọ̀rọ̀ gbọ́mọdé á bẹ̀rẹ̀ láti sísìn lọ. Ní orúkọ Jésù á bẹ̀rẹ̀ láti sísìn lọ. Ní orúkọ Jésù á bẹ̀rẹ̀ láti sísìn lọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àní torí pé òní jẹ́ ọjọ́ kẹta oṣù kẹta, ilẹ̀ ọjọ́ ní bí ilẹ̀ ọjọ́ ní ọjọ́ kẹta oṣù kẹta ṣe mọ́, gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́ àti alátìlẹyìn mi láti bímọ láti sóni wa, ní orúkọ ti Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ó yá, ẹ̀bẹ̀ sí sáré, ẹ̀bẹ̀ sí rántí mi sí rere. Gbogbo tí ń ṣe ìdíwọ́ àti ìdènà fún yín, mo ní àtàrà òun gbé wọn mi. Ó yá, ẹ̀bẹ̀ sí rántí mi sí kẹsì bẹ̀ jí sàyò fún mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àní bí ilẹ̀ ọjọ́ kẹta oṣù kẹta ṣe mọ́, gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́ mi, àní níbi gbogbo iṣẹ́ ẹ lè wà, àní orúkọ ti Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ó yá, ẹ̀bẹ̀ sí rántí mi sí rere, ẹ̀bẹ̀ sí rántí sàyò fún mi báyìí. Àní ẹ̀bẹ̀ sí rántí mi sí, ẹ̀bẹ̀ sí sàyò fún mi báyìí. Ẹ̀yin olóore, ẹ̀yin aláàánú, olùrànlọ́wọ́, ẹ̀yin alátìlẹ́yìn mi láti ibi mímọ́ wá, àní láti Síónì wá, ó yá, ẹ̀bẹ̀ wá ti sàyò fún mi báyìí. Èyí tó pé gbogbo tí ń ṣe ìdíwọ́, ìdènà àti ìnira, àní gbogbo tí ń ṣe ìbòjú, gbogbo tí ń ṣe odi, àní gbogbo tí ń ṣe pẹpẹ, àní ní àtàárọ̀ ni mo ti fi gbé wọn kó ní wájú yín, kó ní ayé yín. Ayé yóò mọ ogun àti wàhálà àti ìdààmú mọ́, ayé yóò sì ní mọ ogun àti wàhálà àti ìdààmú àti ìdíwọ́ àti ìdènà mọ́. Ó yá, ẹ bẹ̀rẹ̀ sí rántí mi ṣe láti mọ kọ́ mi lọ, láti mọ jíṣẹ́ ayọ̀ fún mi, láti mọ gbé mi lọ, láti mọ gbé, láti mọ tì mí lẹ́yìn, láti mọ mi ṣàṣeyọrí ayọ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ jẹ́ ká gbélé kúrò pé àgbẹ̀yọ kan tí a fi káṣù láfi dánu dúró. Ó ní ó pa gbogbo àwọn ọba olókìkí Àwọn ọba ńlá, àwọn ọba Básánì àti àwọn ọba ló tún pè gan, ọba Ókù, gbogbo wọ̀nyí nítorí kíni? Nítorí ìní àwọn ọmọ Ísírẹ́lì. Ó yá, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ó ta lẹni tí yóò kù tí ògo mi ò fi búyọ? Ta lẹni tí yóò kù tí ìrẹ̀rẹ̀ mi gbogbo fi aṣọ? Ta lẹni tí yóò kù tí èmi ò fi dá láyé, tí fi gbogbo ìkọlù mi ò fi padà tẹ̀ mí lọ́wọ́, tọ̀rọ̀ mi ò fi dàbí ọ̀rọ̀ sí òní tọ́jú pé nígbà tá a dá ìkọlù ẹ̀kọ́ dàbí pé wọ́n lálàá? Láti àkókò yọ, mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé. Ọ̀yá, bẹ̀rẹ̀ sí kí wọ́n bẹ̀rẹ̀ sí ní kú dànù. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àní ta ni yóò kú dànù? Ta ni yóò ṣòfò ẹ̀mí? Àní tí gbogbo ìkólọ mi àní yóò fi padà tẹ̀mí lọ́wọ́, tí gbogbo ìran rere mi gbogbo bẹ̀rẹ̀ sí wá ṣe ìmúṣẹ, àní tí gbogbo ẹ̀rí rere ayọ̀ mi fi bẹ̀rẹ̀ láti ṣinṣin lọ. Ebi ọ̀fẹ́ pa àwọn wo ni wọ́n ṣe fẹ́ wọn, bó ni wọ́n ṣe súnmọ́ mi tó? Ní orúkọ Jésù ni mo pàdé àṣẹ. Ó yá, bẹ̀rẹ̀ sí ní kú dànù. Àní orúkọ Jésù, bẹ̀rẹ̀ sí kú dànù, nítorí pé àkókò tó fún mi o. Àní tẹ́mi náà láti mọ kọrin tuntun orí ògo òyìn sí Ọlọ́run, àní láì rò sí àbí láì compose rẹ̀, ní orúkọ Jésù Kristi. Àkókò tó tọ̀rọ̀ tèmi náà ní láti dàbí ti tí ò ní o. Ìjẹ́ pé nígbà tí wọ́n dá kóló wọn padà, dàbẹ̀ pé wọ́n lálàá. Ọyá, àkókò tó tèmi náà ní yóò gbogbo ẹni tí yóò kù, gbogbo ẹni tí yóò ṣòfò ẹ̀mí, gbogbo ẹni tí yóò rùn dànù, àní tí ògo mi bẹ̀rẹ̀ sí ní búyọ, àní tí ìrẹ̀rẹ̀ mi gbogbo bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ, àní tí bẹ̀rẹ̀ sí ní àṣọ ní orúkọ Jésù. Ẹ̀yà ìlọ́bẹ̀rẹ̀ kú dànù báyìí, láti ẹ̀yà bẹ̀rẹ̀ sí kú dànù báyìí, ní orúkọ tí bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Bí ilẹ̀ ọjọ́ ní ọjọ́ kẹta oṣù kẹta ṣe ń bẹ̀rẹ̀ sí mọ́ yìí, ẹ̀yà bẹ̀rẹ̀ sí ní kú dànù láì sí ìdá, láì sí àwáwí àti ìdádúró kankan fún yín mọ́. Ẹ̀yà bẹ̀rẹ̀ sí kú dànù ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọ̀yá, Ọlọ́run ayérayé, jútà àti ẹ̀yìn wá lọ, títóbi agbára rẹ, ẹ̀mí mímọ́ rẹ, ìmísí rẹ, ìwà láàyè rẹ, iṣẹ́ ìyanu rẹ, ẹ̀yà wá tó mọ̀ fi hàn láàrin wa bó ṣe fi hàn lọ, bó ṣe kó ògo yóò sì máa jẹ́ tirẹ̀. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, àní ju ti àtẹ̀yìn wá lọ, nípa agbára rẹ, nípa àṣẹ rẹ, nípa ìmísí rẹ, àní ní ẹ̀mí mímọ́ rẹ, agbára rẹ, ìdánilẹ́tọ̀ rẹ nínú ẹ̀yà tó ń fi bó ṣe ràn lọ, wàá tún mọ̀ jẹ́rìí agbára rẹ nínú bíbá wa sọ̀rọ̀, bó ṣe bá wa sọ̀rọ̀ lọ, láti mú wa gbóhùn rẹ bó ṣe gbóhùn rẹ ju bá ṣe gbóhùn rẹ lọ, wàá tún mọ̀ darí wa ju bó ṣe darí wa lọ. Yẹ ká tún mọ̀ ọlọ́wọ́ ìyá lọ́wọ́ agbára ju bá ṣe lọ, kí gbogbo ògo yìí ó tún mọ̀ jẹ́ ti bó ṣe jẹ́ ti lọ títí àmọ̀ ìyá mọ̀ gbórúkọ rẹ dá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ jẹ́ ká kọrin wa. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, kí lérò ká gbogbo ayé pátá o, lọ́lá orúkọ rẹ, ọba àwọn ọba. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ tó ga jùlọ, kí lérò ká gbogbo ayé lákù síbi kan lọ́lá orúkọ rẹ, ọba ayérayé. Bàbá mi àtọlọ́run mi tó ga jùlọ, fún mi nírànwọ́ rẹ, ọba àwọn ọba, kí lérò ká gbogbo ayé pátá o, lọ́lá orúkọ rẹ. Ògo ni forúkọ rẹ, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mẹ́ta lọ́kan. Aṣọ ipò ṣe gba ọpẹ́ àti ìyìn fún àwọn àkókò yìí, ọjọ́ tó méjì tó parí oṣù, ọjọ́ mẹ́ta tó bẹ̀rẹ̀ oṣù, ìtí wọ́n gba gbogbogbò tó fi rọ̀ wá lọ́rùn, tí ò mú kí ìdíwọ́ kankan kan wọ̀, ìtẹ́ pé wọ́n sì gba gbogbogbò àti ìyìn. Aṣọ ipò ṣe gba ọpẹ́ àti ìyìn. Ìdánilójú ti wà fún ẹnìkọ̀ọ̀kan wa wípé àti àwa tí a wà níbí àtàwọn tí wọ́n ń gbọ́ tí wọ́n wà wípé ìwọ ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìyanu ayé wa, kò tún sí ìdádúró fún èrè rere àti orin ọpẹ́ nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa mọ́. Ó Olúwa, sọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn títí láwọn mọ ìyìn ọ́ láti mọ gbórúkọ rẹ ga, tó pé wọ́n gbọ́ tiwa, wọ́n sì tún gbọ́ tiwa, ó sì tún mọ gbọ́ tiwa tí a lè pẹ̀kun. Ògo ni forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ tí Bàbá, oore ọ̀fẹ́ tí Ọmọ, oore ọ̀fẹ́ tí Ẹ̀mí Mímọ́, ó ṣòro fún wa, ó gbé wa ró. Bí ilẹ̀ ọjọ́ kẹta oṣù kẹta ṣe mọ́ yìí, ní orúkọ ti Jésù Kristi, gbogbo tí ń ṣe ire àṣepé ní orúkọ ti Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ó bẹ̀rẹ̀ sí ní tẹ̀ wá lọ́wọ́. Nípa oore ọ̀fẹ́ tí Bàbá, oore ọ̀fẹ́ tí Ọmọ, oore ọ̀fẹ́ tí Ẹ̀mí, ó bẹ̀rẹ̀ sí tẹ̀ wá lọ́wọ́. Ẹ̀rí ayọ̀ nìkọ̀ọ̀kan wa ó bẹ̀rẹ̀ báyìí. Ẹni tí ó sùn dàrú ó sì mọ́. Àní ní ìṣẹ́ra wọn lọ́kan, oore ọ̀fẹ́ tí Bàbá, Ọmọ, Ẹ̀mí mẹ́ta lọ́kan, àní àti aṣẹ́gun pátápátá, àwọn inú ògo lọ, àwọn inú ìgbéga lọ, àti àwọn àtẹ̀gbẹ́ àti àwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n ń wò wá, àní ẹnì kọ̀ọ̀kan wọ inú ògo lọ, àwọn inú ìgbéga lọ. Ẹni tó dá wa dúró tó tún dé wa lọ́nà àbíjà wa wálẹ̀ kò tún sí mọ́ ní gbogbo àmọ̀lékè sani. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, gbogbo ògo sì jẹ́ ti Ọlọ́run alààyè. Nígbà tá a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fún Jésù.